Ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Ìjọba Nàìjíríà ti ṣetán báyìí láti declare state of emergency lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní káàkiri Nàìjíríà. Lónìí, àwọn Dr. Oriyomi Hamzat àti àwọn panelist wọn, bẹ́ẹ̀ ni wọ́n tún pẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ circular road tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀yọ́, torí tẹ́ ẹ̀ bá gbàgbé pé ní àná ni Governor Ṣèyí Mákindé lọ sí ìlú Ìbàdàn lórí ọ̀rọ̀ circular road, tó sì bá àwọn aráàlú sọ̀rọ̀. Kódà, ó fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ohun tí aráàlú bá ti fẹ́, òun lòun fẹ́, tó jẹ́ pé inú àwọn aráàlú padà dùn ní àná yẹn. Fọ́nrán yẹn náà wà nù fídíò yìí. Tẹ́ ò bá tún gbàgbé, ẹ ó tún rí i pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà, wọ́n ṣe ìpàdé kan ní ìjẹta. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ̀rọ̀ lórí ìpàdé yìí, ohun tí ìpàdé yìí dá lórí àti àbájáde ìpàdé náà, ohun tí àwọn gómìnà náà sọ pé àwọn fẹ́ ṣe. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú fọ́nrán yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ àwọn àlàyé tí àwọn Dr. Oríyọmí Hamzat àti àwọn ìsọ̀ǹgbé wọn tí wọ́n jọ sọ lórí ọ̀rọ̀ state of emergency ní Nàìjíríà àti ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá pàápàá lápapọ̀. Ẹ wá lọ gbọ́.
Comrade Jídìran.
Mo ń jẹ́ sà.
Kí ẹ tẹ̀ kọ́kọ́ ṣàlàyé fún wa gan, kí ni wọ́n ń pè ní emergency? Ó lè yàtọ̀ sí normal emergency tá a mọ̀ o.
Tá a bá pè nǹkan ní emergency, ewu ń bẹ ní tòsí ni, ewu ti dé.
Honourable Jídìran.
Yes.
Ẹ jẹ́ ń wo emergency. Nígbà kan, a gbọ́ emergency ní Ekiti State, wọ́n ní state of emergency. Ìgbà kan, a gbọ́ emergency ní Borno. Ṣé Borno kan gbà yẹn? Jos.
Ní Plateau.
Ní Plateau, ní Plateau. A gbọ́ ngbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà kan, a gbọ́ emergency ní, recently la gbọ́ emergency ní Port Harcourt. Àwọn yẹn wọ́n pè ní state of emergency. Mo ti àti wá ń gbọ́ tipẹ́, kódà yìí gan máa ń sọ lórí ètò nígbà ìjọba Buhari pé kán declare state of emergency lórí security, pé ó ti yẹ kán declare emergency lórí security, something like that. What, kí ni emergency gangan gangan?
Ẹ jẹ́ mú.
Akọ́ pé tó bá sọ pé nǹkan emergency o, ó wà lọ́sítà, pàjáwìrì ni wọ́n máa ń pè nílẹ̀ ní Yorùbá. Ìṣètùmọ̀ kan náà ló ní ni àbí o connotative meaning ẹ̀ yàtọ̀ tí a fi ní lọ fún denotative meaning?
Ẹ jẹ́ mú báyìí. Emergency ti ìjàmbá mọ́tò àbí ìkéyìí ìjàmbá, kọ́lọ́mọjà kó àwọn tó wà mẹ́ba, kọ́lọ́mọ kó wọn yọ, ó ní màá ti kọ́kọ́ mú un. Tó bá ṣẹlẹ̀ pé ìjàmbá bá ṣẹlẹ̀ lójú pópó, èyíkéyìí ìjàmbá tó lè wù kó jẹ́, tí àwọn tí wọ́n sì forí kó ń bẹ̀, tí wọ́n wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, tó yẹ pé tí wọn bá tètè dóòlà gbégbèsè lórí wọn kíákíá, ẹlẹ́rìn ó tukùn. Wọ́n á gbé wọn lọ sí emergency unit. Wọ́n tún máa ń pè ní intensive care, ICU, intensive care unit, pé àwọn tí wọ́n ń gbé bọ̀ yìí o, ẹ gbọ́dọ̀ dára dúró láti tọ́jú wọn o. Tẹ́ ẹ bá fi lè fìṣẹ́jú kan àbí wíníwíní aago dá dúró, ẹlẹ́rìn ó tukùn, wọn ó kú o. Wọ́n á sáré gbé wọn lọ sí intensive care unit, emergency, pé ẹ gbé wọn lọ bẹ̀ kíákíá. Ó túmọ̀ sí wípé ipò tí wọ́n wà, ipò ẹlẹgẹ́ ni. Ipò tí wọ́n wà, ipò tó gba kí wọ́n tètè dá wọn lóhùn, kí wọ́n tètè gbọ́ nǹkan tó ń ṣe wọ́n ní kíákíá ni. Ìyẹn ni emergency ti medical. Kò wá fẹ́ yàtọ̀ náà sí emergency ti security. Emergency security, ó túmọ̀ sí wípé ètò ààbò wà nípò ẹlẹgẹ́, ìlú gbóná janjan, àwọn non-state actor, àwọn ọ̀daràn tí wọ́n ní irinṣẹ́ ikú lọ́wọ́, wọ́n ti sọ̀rọ̀ àwọn ìdìjọba kékeré, wọ́n ti ń rọrùn quasi government, wọ́n ti fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ẹni tí wọ́n fi sípò, tí wọ́n yàn sípò. Ẹni tó wà nípò ti rí pé tí wọn ò bá tètè gbégbèsè, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wọ́n ti fẹ́ sọ tó wà nípò gbẹ̀wù dání, torí nǹkan tí yàn fi ń ṣagbára ìṣàkóso àkọ́kọ́ ni pé ètò ààbò lórí ẹ̀mí àti dúkìá aráàlú ní agbára ìṣàkóso. Tó bá wá ṣẹlẹ̀ pé ìjínigbé lọ́sàn-án lóru ó ti wá gbilẹ̀ to the extent pé àwọn tó ń jiyàn gbé, wọ́n ń fọwọ́ gbáyà pé kò sí báwọn ò ṣe jẹ́, tó yẹ pé ìjọba náà tí wọ́n lọ ń gba àwọn tí wọ́n jí gbé, wọn ò ṣàlàyé bí wọ́n ṣe gbà wọ́n lẹ̀, bóyá owó ni wọ́n fi gbà wọ́n lẹ̀ ni o, bóyá kinetic ni o, bóyá wọ́n kojú àtàwọn tí wọ́n gbà àtàwọn ọ̀daràn tó jíyàn kó, wọn ò kó wọn jáde kárí wọn.
Tó ti di pé wọ́n ti fẹ́ make pé ìlú ti fẹ́ wọ state of failure now, emergency gbọ́dọ̀ wọlé. Emergency ti bẹ̀ yẹ kò wá túmọ̀ sí intensive care unit hospital, tó túmọ̀ sí wípé wọ́n gbọ́dọ̀ tètè kó àwọn ọmọ ogun kí wọ́n kó wọn wọlé sí i, both human power, human resources, manpower, nǹkan ogun gbọ́dọ̀ tètè wọlé sí i láti train àwọn ogun pé ohun tó wà nílẹ̀ yìí o, kò ṣeé wò níran o, ìràwọ̀ ọ̀sán rè o. Tá a bá fi lè lọ sùn, tá a bá fi lè lọ káwọ́ gbinna bí ẹni tó fi iná sórí òrùlé tó lọ sùn ni o.
Ẹ̀mí pé nǹkan ogun ó gbọ́dọ̀ wọlé sí i.
Nǹkan ogun gbọ́dọ̀ wọlé sí i. Àkọ́kọ́, wọ́n gbọ́dọ̀ recruit ọmọ ogun sí i, wọ́n sì gbọ́dọ̀ boost intelligence gathering wọn sí i. Wọ́n gbọ́dọ̀ wò káàkiri pé ibo ló kù sí tí àwọn fi arrest situation tó wà nílẹ̀ yìí tí yóò fi ní ju báyìí lọ. Tó bá ṣẹlẹ̀ wípé wọn ò tètè gbégbèsè, àwọn tí wọ́n fọ́n ti sọ ọ̀sán dòru ná, wọ́n wàá jẹ gàba pé kò sí báwọn ò ṣe jẹ́. Nígbà tí ìlú bá wà ní pákáleke, tí gbogbo nǹkan fọ́jú pọ̀, wọ́n ní pé situation yóò ọkọ̀ fún emergency o. Tá a bá tètè dìde sí i, omi ọ̀tẹ̀ ìmọ̀gbọ́n lẹ́nu o. Bí ẹni tó wà lórí tó ń gbé kò ní accident ni, tó ń gbé lọ sí intensive care unit, tó bá ṣẹlẹ̀ wípé àwọn dókítà báwọn nurse wọ́n bá jáfara, wọ́n kàn ní pé casualty, wọ́n mọ̀ mú fáwọn kúrò sí mortuary ni, tó kọ́ ọmọ sùn, tí ó sì jẹ́ pé wọ́n fi iṣẹ́ wọn játa. Ìtumọ̀ pé state of emergency tí wọ́n declare nìyẹn. Inú ewu la wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, inú kọ̀bọ̀ olé la wà báyìí, inú ẹkún àti ìpayín kéke la wà báyìí. Tó bá ti wí pé àwọn èèyàn ti rí pé sáà tiẹ̀ níjọba sẹ́mi wá tiẹ̀ dè sáà tí ìkan sáàrù báyìí, àwọn tá a yàn sípò, tá a gbé agbára, tá a fi agbára ìgbò tá a fi gbé wọn sípò pé kí wọ́n dáàbò bo ẹ̀mí wa, wọn ò mọ̀ rí ṣe mọ́. Tó bá wá di pé àwọn tá àwọn àjọba wá fẹ́ di gbẹ̀wù dání, tí àwọn kan ti gba agbára pé kò sí bí nǹkan tíjọba lè ṣe fáwọn mọ́, tíjọba náà wá ń dọ̀bálẹ̀ síwájú wọn nípa fífi àwọn nǹkan tí ò yẹ láti wọ́n fi gba àwọn tó kó sọ́wọ́ àwọn wọ̀nyí, ó ti di pé ó kọ̀ fún emergency o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tó wà níjọba náà kó má sùn o, torí pé iná ń jó lórí òrùlé o.
Comrade Jídìran.
Mò ń jẹ́ o.
Nǹkan tí ẹ̀ ń gbìyànjú àìsàn sí ni pé ìjọba fúnra wọn ti rí i pé iná ń jó lórí òrùlé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ló jẹ́ wọn ó gbé ìgbésẹ̀ state of emergency.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìdíkan wá sí mi lọ́kàn, chairman.
Sá.
Ìjọ kan wà nínú yàrá ń gbé àwà lóstẹ̀, a bá ṣàkíyèsí pé òórùn kan rùn jáde. Ibi tó òórùn ti ń wá, àmọ́ a sáré pé nǹkan ti kú sínú ilé. Àwọn ọ̀rẹ́ mi sọ fún mi pé, "Èjìdìran, ọ̀fọ́n ló kú sínú ilé yìí o." Ah, ń bò lọ́fọ́n gbà wọlé? Ta ló lo oògùn eku nínú ilé tó fi di pé à ń gbóòórùn bí ọ̀fọ́n ṣe ń jẹrà? Kálukú ò lè sùn mọ́ nínú ilé, àti gbogbo nínú ilé, ẹrù òsùn kan nínú ilé ọ̀hún náà, àti ibi tó lọ kú sí, ibi tí àtàrò ti ní àárò kan síbẹ̀ rárá. Ẹnìkan wá lára àwọn ọ̀rẹ́ mi wá bẹ̀rẹ̀ sọ pé nígbà tó o sáwà mọ́ sùn ta ni, ó bá lọ ra tí wọ́n ń pè ní air freshener, ó bá lọ rà wá. Ó bá mo ní kí ló fẹ́ fi air freshener ṣe? Ó lóun fẹ́ máa fi fín kí òórùn èkó tó ń rùn yọ̀ fún yìí kó lè bá a dínkù. Ló bá ń fín air freshener, ó ń fín sí gbogbo inú ilé. Sẹ́yìn bí bó ṣe ń fi náà kò sí yàtọ̀, àgbádùn yàrá òun. Àwọn kan pé ó ṣàṣì ọbẹ̀ tàbí ní ìyá ọbẹ̀ ta o, ibi tí ọ̀fọ́n yìí bá kú sí òní káwá rí o. Tá a bá fi
ká wá àfún ẹ̀ jáde.
Ẹja ń wá jáde o. Èyí tẹ́ ń fi air freshener yìí pé ká fi neutralize òórùn rẹ̀ yìí kò rán o. Ìkan àwọn ọ̀rẹ́ mi ló wá ṣàkíyèsí pé eṣinṣin ọdẹ ó fòkó jáǹbì kan. Bó ṣe rí eṣinṣin ọdẹ tó fòkó jáǹbì yẹn, ó ní ó lákìlẹ̀ pé apá abí ni ọ̀fọ́n yìí lọ kú sí. Ibi tó kú sí ó ṣòro gbàgbọ́, bóyá ibi tí kìíní mú tó mọ mọ́lẹ̀ sí nìyẹn. Ìgbà tá a tó gbé òkú ọ̀fọ́n jáde, ó ti jẹrà kó Àlàjì. Tá a lọ jù jáde, tá a wá fi kerosene síbi tí a ti gbé ní òórùn tó lọlẹ̀. Mo wá ibi tí mò ń bọ̀ lọ rèé. Tí èèyàn bá ń treat symptom nǹkan tí ò treat cause, a treat cause ibi tí òórùn ti ń wá, à ń fi air freshener neutralize òórùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni declaration of state of emergency ṣe rí o lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bí ẹni tó
rí. Ẹ fi pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ láti wá ibi tí ẹ mọ̀ pé by the time tí gbogbo bẹ̀ yẹn ń rùn, gbogbo yẹn ẹ̀ wá òkè, ẹ̀ ń ra gbogbo ẹ̀, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Mo rò pé ìgbà tí ẹ declare state of emergency nígbà tí ẹ decide láti kúkú wá kinní yẹn jáde.
Sẹ́wọ̀n pé kò ní sí activities kankan mọ́ nínú yàrá yẹn that time?
A lè sùn mọ́.
The activities tó máa wà ńgbà yẹn ni pé how to bring out the ọ̀fọ́n tó kú bì kan, ọ̀nà tá a gbàgbé jáde. Ṣé ẹ fi pé níta fi lè fi state of emergency yẹn wé sí nìyẹn, the declaration of emergency, ẹ fi pé tá a lè fi wé pé okay, now they have decided to uproot this thing, wọ́n fẹ́ já léwé mọ́, wọ́n fẹ́ wú légbò?
Ṣé ẹ mọ̀ pé òtítọ́ ni mi ìfaramọ́ pé way out nìyẹn tán? Ìdí rèé, àbọ̀dé ti wà nínú àwọn tí wọ́n jẹ́ ológun orílẹ̀, tí wọn ò bá sì mójútó àbọ̀dé àárín wọn àti rẹ́yìn àti mú òpin bá insecurity, yóò nira. Sọ ìpínlẹ̀ yàrá tá a wà tí òórùn gbilẹ̀, kò sí kan náà wa tó káwọ́ gbéra torí àmọ́ pé àníbòmí ta lè sùn. Àkọ́kọ́, tó bá yẹ pé mi ẹ̀mí àwọn roommate wa ń gbà yẹ, tó yẹ pé wọ́n níbòmí tí wọ́n lè sùn ni, mo mọ àwọn kan nù yàrá ń gbà yẹ tí wọ́n fi wálẹ̀ ń bẹ̀, tí wọ́n pé ẹ máa bá òórùn yìí, òun mọ̀ bí tí wọ́n lọ sùn sí, torí pé kálukú òun níbi tá a lè sùn. Ṣùgbọ́n àwọn tó ń hùwà àbàjẹ́ tí ọ̀rọ̀ fi rí bó ṣe rí yìí, ok, àwọn ọ̀ka orílẹ̀-èdè síbi tó yẹ pé táwọn ọba tún ṣe adìẹ àkíní kan ọ̀tọ̀ ọ̀run sásùn ni sàárì rẹ̀ ló ń bàjẹ́, wọn ò ká síbẹ̀ mọ́. Ẹ̀kejì bí rẹ̀ tí mo fi rò bẹ́ẹ̀ ni pé àwọn tó ṣiṣẹ́ tó ti rìtáyà nínú iṣẹ́ ológun, wọ́n tú àwọn àṣírí kan jáde tí mo mọ̀ pé tí ìjọba bá ṣe tán, dídì clear state of emergency ni kò tó, bíi kí wọ́n wá ìdí àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ àbí tí wọ́n jẹ́ agbódegbà àbí sympathizer fáwọn tó ń dààmú orílẹ̀. Ẹni pé láìpẹ́ yìí, Brigadier General Huba, ìkànnú àwọn ọmọ ológun wa, ọ̀gá àgbà ológun tiẹ̀ ni, ó ṣàgbákò ikú òjijì tó dùn ọ̀pọ̀lọpọ̀ wa gan bí wọ́n ṣe pa arákùnrin yẹn. Now, ẹ mọ nǹkan tó take kí òun tó lè build the general nínú iṣẹ́ ológun. It take a lot of resources láti build generals. Kí ni jọ́wọ́ àbáyẹ kó wọ́n fẹ̀yìn ẹ̀ balẹ̀ sọ́wọ́ àwọn agbésùmọ̀mí, káwọn agbésùmọ̀mí wọn mọ̀ yan fọ́ndà? Ó túmọ̀ sí pé ejò lọ́wọ́ nú. Now, kinetics fẹ́ lò yìí nínú iṣẹ́ ológun, military intelligence, wọ́n ń pè é ní kinetic. Ìtumọ̀ kinetic ni pé ká increase manpower, káwọn ọmọ ológun pọ̀ sí one. Àtọ̀ sí yẹ, ká recruit ọmọ ológun sí, ká train wọn sí, ká sì ra nǹkan ìjagun. All these things are good, which is called kinetics. But tẹ́ ẹ bá treat kinetics, tẹ́ ẹ bá treat sim causes, nǹkan tó ń bi kò tán, ẹ kàn bí ẹni pé èèyàn kàn dáwọ́lé nǹkan àbí èèyàn ṣe nǹkan ní half bake tí ò treat cause nǹkan yẹn délẹ̀ tán, ó ní.
Jàmbákù ajàmbákù.
Aja, ẹ ṣeun, tó ń ṣe náà jàǹbàkù, ó ní. Because èmi agree pẹ̀lú ìjọba by declaring the state of emergency, kékeré mi agree wọn totally, but kí wọ́n dìde láti wájú tù sí àwọn tó ń gbàbọ̀dé nínú sí ológun, kí wọ́n sì dìde láti rí pé wọn ò fàbòsí bọ̀ tó máa ń treat issue security yìí. Àbòsí wà ń bẹ̀ o, àbòsí wà ń bẹ̀ in the sense that àwọn tí wọ́n ń ra nǹkan ìjagun wọlé, ibo ni wọ́n ń gbé gbà? Àwọn tí wọ́n ń rà á fún, tí wọ́n ń bá wọn nú igbó, tí wọ́n fún wọn lóúnjẹ, àwọn wọn sponsor wọn, they provide logistics fún àwọn ọ̀daràn. Helicopter ló ń bá wọn nínú igbó síjọba pé wọn ò rí wọn ni. Retired Commander Ọláwùmí sọ pé kò sí information kan táwọn DSS ò ní. Náà kí wọ́n kọ̀ fún information yẹn láti lè túnṣe kó mọ́ dàbí ni pé ẹ̀yin gbá wọn fi máa yín àgbàdo sí lórí eléyìí. Mo agree pẹ̀lú wọn, but it's not total.
Ó ṣe pé ẹ agree pẹ̀lú wọn.
But it's not total.
Ṣùgbọ́n lójú yín ní tí wọ́n ṣe yẹn ò tó.
Kò tó, kinetics nìkan ni.
Ẹ àdègbà pé bọ́n ṣe gbé ìgbésẹ̀ kinetics yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run yóò dẹ̀ yóò bá wa ṣe. Èyí tó tiẹ̀ kọ́kọ́ dùn máa wa nú ni pé ìjọba ò pretend bíi pé àwọn ọmọ pé nǹkan ń ṣẹlẹ̀.
Ó ti súnmọ́ àwọn náà tán.
Ẹ fi ìpò súnmọ́ wọn àbí wọ́n fi ìfún ara?
Ó ti súnmọ́ wọn, because ohun tó bá ti di pé bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn náà bá tètè gbé gbèsè lórí ẹ̀, ìkan lára wọn ń fọwọ́ gbáyà láìpẹ́ yìí tó sì dàbí àrífín tó ga. Ó di tó bá yá, àwọn lọ gbé President Tinubu náà ní villa ọdún mọ̀ nǹkan ń jánu ni bò ká mọ̀ pé ló ń jánu nìkan. Tó bá fi di pé agbésùmọ̀mí náà ká bẹ́ẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè, ipa aráàlú là ń gbé, tó bá yá gbé ààrẹ náà, ẹgbẹ́ àrífín tó ga ni, ó ti súnmọ́ wọn tán nìyẹn.
Ok, ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà apá àbíta wà yìí: ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, Èkìtì àti ìpínlẹ̀ Kwara.
ìpínlẹ̀ Ògùn, Ìpínlẹ̀ Oǹdó, Èkìtì.
Ẹni tó select kámẹ́rà, ó kárí láì o, ó kárí láì. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, torí pé ìpàdé tí wọ́n ṣe kì í ṣe ìpàdé ọ̀sán gan, ìpàdé ìgbà tọ́pọ̀lọpọ̀ àwọn aráàlú ń sùn ni o tí wọ́n wá ṣe ń Ìbàdàn.
Ṣe
Ẹ jẹ́ gbóṣùbà fún wọn, torí pé tí wọn ò bá ṣe nǹkan kan náà tí wọ́n káwọ́ gbéra, àwa náà láàmú sọ. Mo dẹ̀ rántí pa sọ lórí ètò yìí wípé ó yẹ kí àwọn gómìnà apá bí kan jí báyìí nítorí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí yín tí máa dùn má wa iná ní tẹ́ ẹ ṣe yìí, kì í ṣe pé kẹ́ ẹ nífẹ̀ẹ́ wa àbí kẹ́ ẹ rí wa bí èèyàn àbí ká tiẹ̀ nítumọ̀ sí yín ló má tà. Tẹ́ ẹ bá ti ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tá à ń sọ tó lè kàn wá, kódà ẹ bá sọ pé ẹ gbọ́ lọ́dọ̀ wa, ẹ bá sọ pé àwa kọ́ la sọ, ẹlòmíì bá gbọ́ lẹ́nu wa kó wá sọ fún yín. Ní tó jà jù ni pé ní tó lè dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú, tá a bá sọ fún yín, tẹ́ ẹ̀ẹ́dẹ̀gbẹ́rù gbèsè tá a gbé tẹ́ gbé, inú wa ó dùn. Bí ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí èsì ẹ̀ ní o, bí tọ̀sùn ní o, bí tèkìtì ní, bí tòǹdó ní o, gbogbo wọn pátápátá, ẹni ó rí orí èsì ẹnu wọn, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n ṣèpàdé. Ǹjẹ́ ẹ mọ àbábọ̀ pàdé wọn? Wọ́n ń béèrè fún wọn láwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Tinubu o. Lára tí wọ́n sì ń béèrè fún náà ni tí wọ́n ti ń béèrè tẹ́lẹ̀, èyí tí ṣe state police. State police tán béèrè yìí, kódà wọ́n tún jẹyọ nọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé conversion of Àmọ̀tẹ́kùn to state police. So ẹ gbọ́ sí ọ̀rọ̀ yẹn.
Mo gbọ́ sí.
Ẹ bá pẹ̀kẹ́ lù. Èyí mọ ẹkún sun kọjá ẹlẹ́kùn.
Ẹlẹ́kùn.
Lóòótọ́, bí aráàlú bá ń sunkún, ẹ bá wojú tiwa náà lásìkò ìgbà náà, ẹ bòmí ń bẹ̀, omi ẹkún ni. Bí wọ́n bá ń rẹ́rìn-ín, ẹ bọ̀ á ẹ̀rín lẹ̀kẹ́ tiwa náà lásìkò ìgbà náà. Ṣùgbọ́n ayé ti gba ẹ̀sọ̀.
Ó gbẹ̀sọ̀.
Onílù bá sì ń lu pamínkú pamínkú, mẹ́lọ́mẹ́lọ́ làájò. Àwa gbọ́, àwa ṣe tán láti máa gbé ohùn aráàlú sókè lórí nkíhun tó bá ṣẹlẹ̀ láìsí bẹ̀rù nkíhun. Ṣùgbọ́n kí láràlú wá ń sọ, àwọn tọ́rọ̀ ikàn gangan? Ẹ já ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ lánàá, ká wá gbọ́ àwọn tọ́rọ̀ kàn. Wọ́n ti wà nídìí fóònù báyìí. Kẹ́ ẹ fún wa ní fóònù, ẹ fún wọn ní nọ́mbà tí wọ́n pè wọlé láti dá sọ̀rọ̀ yìí. Èèyàn kan sọ̀rọ̀ bí ó ní òyìnbó ni wọ́n ń sọ fún wa, òyìnbó ni wọ́n fi yí wa, kìnnì kan ni wọ́n fi ṣe kìnnì kan. Àwọn kẹ́lẹ̀ sọ pé ah, sójà ti pọ̀ jù ń bẹ̀, àmọ̀tẹ́kùn pọ̀ jù ń bẹ̀, ọlọ́pàá pọ̀ jù ń bẹ̀. Òdodo bẹ̀ ni pé tó bá ṣe pé àwa la bí Ṣèyí Mákindé, àní ní kó lọ ọbẹ̀ lánàá láìsí presence of security, heavy presence of security, nítorí pé àlàáfíà ni wọ́n bá lọ. Nígbà tí wọ́n dẹ̀ kọ́ wa ẹ̀kọ́ tá a kọ́ nípa peace And conflict resolution, presence of armed is very very important níbi téèyàn bá ń lọ, tí ọ̀rọ̀ bá ti dé level tó dé yẹn.
and conflict.
Tọ́lá ń gbọ́ àwọn orin tó ń jáde nígbà tí àwọn tí wọ́n fi pé àwọn nílò kíjọba ó bójú àánú wà wọn, tíjọba sì ń wọlé àwọn tí wọ́n ń protest. A lè bú wọn pé wọ́n ṣe protest, a lè bú wọn pé wọ́n ṣe kọrin, kódà a lè sọ pé wọ́n ṣe ṣe nǹkan kan. Ẹyọ kan tó dùn wá, òun náà ní fúnra wọn jáde pé àwọn kọ́ làwọn dín àkàrà, pé àwọn náà wish kí Ṣèyí Mákindé kú. Ọ̀tán àbẹ lọ́hùn, Ọlọ́run má pa wọn fún wa, jẹ́ kẹ́mi wọn gùn.
Àmín.
Torí kálukú náà ló náà, ẹni tí ó bá fẹ́ aburú ò ní béèrè aburú fún ọmọlàkejì. Lẹ́yìn yẹn, gbogbo protest wọn, kò sẹ́ni tó sọ pé nǹkan kan, torí kò sẹ́ni tí ó kàn, kò sẹ́ni tí wọ́n fẹ́rù kàn tí ò ní bọ́mọ jẹ́. Ní àkókò yẹn gan, kó tó di pé wọ́n protest, tí ẹ bá jókòó ti àwọn tí wọ́n wọlé wọn, tí wọ́n bá bá yín sọ̀rọ̀, yóò dàbí kẹ́ ẹ lágbára kan kẹ́ ẹ lónìí àfẹ́ tí ọ̀bá lẹ́mìí Ọlọ́run ló kù. Torí tí ń bíyànjú jù ni pé different information from different quarters, different information from different quarters. Gómìnà sọ̀rọ̀, àwọn kan tún wá ṣiṣẹ́ lẹ́yìn tí gómìnà sọ̀rọ̀, ṣẹ́jú gómìnà lọ ni àwọn òdẹ̀ rọ́dọ̀ gómìnà dé náà fi resort sí tí wọ́n ṣe yẹn. So ó ti wá wáyé, gómìnà náà ò take offence, àwọn náà ò take offence. Solution òun lọ́kàn báyìí. Solution tá à ń wá, kí ló ṣẹlẹ̀ lánàá? Ìhà wo làwọn tọ́rọ̀ kàn kọ sí nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Ẹ jáde bẹ̀.
If they mark your house outside of the 150 meters, disregard it. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ọ̀gbẹ́ni yìí raise some things which are vital. Bí mo ṣe sọ, this administration n tẹ́mi lè ṣe first segment, máa parí ẹ̀. Second segment, which is from Badeku to Fide Moniya, is 40 kilometers. À ń ṣe hydraulic structures, àwọn bridges and co lọ́wọ́lọ́wọ́ báyìí. I do hope pé this administration will be able to do that. But from Moniya tó fi padà sí Tech tó gba bíi another administration là ṣe.
Ntẹ́mi fẹ́ ṣe ni pé, look, àwọn tó bá yẹ ká san compensation fún, ẹ jẹ́ á san compensation fún wọn. Ibi tí the main road tó bá fẹ́ lọ, I will just clear it and leave it so that everybody á mọ̀ pé this is circular road. If it's another 3 years from now the state yìí ní owó to construct that one, gbogbo wàhálà yìí kò ní sí mọ́ nígbà yìí. So I am offering myself to solve as much of our problems as possible. I will not say pé okay, I promise Oyo State people that I will work for them until the last moment of the last day. So ẹ jọ̀ọ́, tí we all belong to this state. A lè ní challenges. Èmi náà máa jákàrà bí ilé ni o kí tó lọ. Ṣé kí wọ́n jẹ́? Ok. Ṣe rí pé ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ yìí kàn lẹ́wà ń bì, àwọn tí wọ́n lọ sí toll gate pé àwọn ń dín àkàrà Ṣèyí and all of those things. For how many days ni wọ́n fi ṣe? Kí ni cost ẹ̀ sí economy wa? And let me say this: yes, you have every right láti protest, but àwọn kan náà ní every right láti go about their economic activities. So ibi tí right ẹnìkan ti.
Kọ́mídé Ọmọlólú, executive presenter, ọ̀rọ̀ nù o lẹ́yìn pé ọ̀rọ̀ ń kì díẹ̀.
Ṣẹ́rí kan tí mo rí ń bẹ̀ ni pé mo rí ìmúgbòòrò àti ìfẹ́ tá à ń pè ní democratic system of government, ibi tí ìjọba àti aráàlú kò yẹ kó sí àlàfo. Àlàfo tó wà láàrin ìjọba àti aráàlú òun ló bí protest yẹ. Tó bá yẹ pé gómìnà ń bá wọn ṣèpàdé lóòrèkóòrè báyìí fáwọn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí wọn ni, ẹkún àti ìpayín kékeré ò ní pọ̀ nígboro, torí nǹkan mi ò jáde nílé ìjọba, àwọn kan ń kọ orin míì tako nǹkan tí gómìnà ń sọ bọ̀. Gómìnà kí sọ̀rọ̀ kan bẹ̀ yẹ, state yín, state wa ni o, àjọ ní state kì í ṣe state yín, state gbogbo wa ni, àti gómìnà o, àtàwátàwà nílùú o, àjọ lọ́yọ́ State ni. Now, bí gómìnà bá kò níjọba, kò yọ wọ́n kúrò lọ́yọ́ ọmọ Ọ̀yọ́ State. He still remain the citizen of Ọ̀yọ́ State. The point is now this: mo sọ lẹ́ẹ̀kan, mo sì fẹ́ bẹ̀bẹ̀ pé gbogbo tí wọ́n sọ ń bẹ̀ yẹ kó di mímú ṣẹ. Wọ́n ní 150 làwọn mú báyìí. Wọ́n ní disregard any mark tó bá ṣẹlẹ̀ sí building yín, kí wọ́n disregard yẹ, kí wọ́n jọ kí wọ́n rí pé ó jẹ́ ọ̀rọ̀ tí wọ́n tẹ̀lé, tí èyí sọ̀rọ̀ pé wọ́n kàn sọ bẹ́ẹ̀ táwọn kan ló ń ta ko nǹkan tí wọ́n sọ again, torí rẹ̀ ti ṣẹlẹ̀ rí.
Ẹ jẹ́ kí a fi ojú òpó lẹ̀ kí àwọn èèyàn wá bá wa dá sí. Àwọn kan ní wọ́n sá wà ń bẹ̀ lánàá. Ṣùgbọ́n mi ò mọ reason tó fi jẹ́ pé ìgbà tí gómìnà ń sọ̀rọ̀ ní audio yẹn wá ń sá lọ díẹ̀díẹ̀. Nígbà tí àwọn tó ń béèrè béèrè yẹn ń béèrè ọ̀rọ̀ tán bá gómìnà sọ̀rọ̀, ohùn yẹn dún dáadáa. Bóyá mic yẹn ni ò ṣe dáadáa tó, àbí ó dàbí pé, I don't understand, bóyá battery wireless machine yẹn ló dẹ̀ ti ń lọ lẹ́ńtà yẹn. But nínú tá a gbọ́, gómìnà ní wọ́n ní right láti protest. Àwọn tí wọ́n protest náà, àwọn náà ní right láti ṣe business wọn. Wọ́n sọ pé ibi tí right ẹnìkan parí sí, òun ni Ẹlòmíì ti bẹ̀rẹ̀.
tẹlòmíì ti bẹ̀rẹ̀.
So ọ̀rọ̀ yẹn is a pregnant statement that àwọn tí ọ̀rọ̀ circular road kàn, the victims, wọ́n láti note ọ̀rọ̀ yẹn. Number two ni pé governor said if your house is located after 150 meter to the To the main road, disregard, disregard.
Disregard.
Wọ́n ti wọlé àwọn kan láì mark ẹ̀ rárá. How would the word disregard help those people? If they disregard, àwọn kan lọ bí iṣẹ́ wọn tí ìdí wọn wọlé wọn, wọ́n wọ ẹrù wọn mọ́lé. Disregard. Sẹ́rí Ṣèyí Mákindé dáa o.
Lọ́nà wo?
He's a very good man. I'm just telling you this. But governance is a very, I mean, orí bákan ṣá. I don't know how to put it. Àwọn kan they are more, even more powerful than governor himself ní abẹ́ ìjọba. Tó bá ti fi wọ́n sípò kékeré kan báyìí, they will just behave anyhow. And everything is coming back to the governor. Irú ẹni tó sọ̀rọ̀ yìí, Ṣèyí Mákindé tó sọ̀rọ̀ yìí, ṣé ó dẹ̀ lè dúró kọ́kọ́ wá bá kù? Kí wọ́n sì máa wọlé èèyàn kan, máa wú ẹrù èèyàn mọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu rẹ̀. Àwọn tí àwọn dẹ̀ ya ọ̀dájú èèyàn Ṣé a dákọ̀ wọn lónìí? Ta ló dákọ̀ wọn? You see, like you said, tí gap tó bá wà láàrin ẹni tá a dìbò yàn gangan àti àwa tá a dìbò yàn wọ́n bá ti wide jù, àwọn tá a dìbò yàn wọ́n á take position ẹni tá a dìbò yàn yẹn.
Wọ́n á fi ìfakùn, wọ́n á fi the space yẹn Wọ́n á sọ lórúkọ tí ò jẹ́ ti tiẹ̀.
Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ máa bà lórúkọ jẹ́. Wọ́n dẹ̀ darí wọn rú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí a kọjá lọ sí òkè lọ́hùn. Ẹ jẹ́ kí àwọn tọrọ ìkan kan pé ọ̀rọ̀ tí mo tún fẹ́ ká note, gómìnà sọ pé àwọn ò ní parí circular road yẹn o, péjọba àwọn ò lè parí ẹ̀. Wọ́n sọ ibi tí àwọn ò ṣe dé. Wọ́n ní but gbogbo ibi títí tí wà gangan, gbogbo ibi títí tí ó dé, àwọn á clear rẹ̀ lọ tí ó fi dé ìparí. Ẹni tí ó bá gba ìjọba lẹ́yìn àwọn, ìgbà tí ìjọba bá rówó tó bá ṣe tán, kó máa ṣe lọ láti bẹ̀. That means pé ilé tí side yẹn wọ́n ní wó, but ibi títí tí ó gbà lọ gangan, àwọn kan clear rẹ̀ lọ pé kẹ́rin mọ̀ pé circular road ó gbà bí lọ o. So that means lẹ́yìn tí Ṣèyí Mákindé bá lọ, gọ́ọ̀mẹ̀ntì tí ń bọ̀, you don't get it. Ó dá aṣọ lẹ́ẹ̀kan yẹn, it might not be concluded now because ní tí gómìnà sọ ni pé ilé left and right àwọn ibi táwọn ò ní ṣe dé, àwọn ò ní wó, pé ojú ọ̀nà yẹn nìkan, ilé tó bá bọ́ sí ojú ọ̀nà yẹn gangan làwọn ò wò. Mo rò ẹ gbọ́rọ̀ yẹn ni.
Ah, bẹ́ẹ̀ni, àgbọ̀.
Àgbọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀.
Ẹ jẹ́ kí wọ́n pè wọlé, ẹ jẹ́ wọ́n pè wọlé.
0704, ojú òpó tí a fi pè wọlé, 07041001887, 07041001887. Láti òkè òkun, +447405697158. So ẹ jẹ́ àgbọ̀ kẹ́ni.
Àti pé àwọn tílé wọn bá wà outside 150, ṣé wọ́n lè gba document lọ́wọ́ Ministry of Land báyìí àti town planning? Ṣé wọ́n lè gba approval kí wọ́n kọ́lé báyìí?
Ìbéèrè náà nìyẹn.
Ṣé wọ́n lè rí sí ọ̀fọ̀ gbà báyìí?
Ìbéèrè ni.
Because ẹni tí ilẹ̀ rẹ̀ bá wà tó bá dé 500, wọ́n fún wọn ní approval láti kọ́lé. After 500 ni wọ́n fún wọn ní approval tẹ́lẹ̀. So ṣé wọ́n, àwọn tí ò rí ìwé gbà yìí, ṣé wọ́n lè gbàwé báyìí?
Ó yẹ kí wọ́n lè rí gbà pẹ̀lú nǹkan tí wọ́n sọ jáde.
Ó yẹ.
Ó yẹ.
Comrade, ọmọ comrade.
Èjìdìran.
Ó yẹ kí wọ́n lè rí gbà. Ó ní òun là á mọ́ fàfà.
Ìdí igi là bá.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n lè rí gbà.
Báwọn èèyàn pè wọlé.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ já gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Ẹ bá ní kúndì rédíò yín ká lè gbọ́ yín dáadáa. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kó ètò wọn náà máa fún yín ṣe o.
Àmín.
Iléeṣẹ́ Àgídìgbò ò ní jóná o.
Àmín sà.
Àmín.
A kí Dr. Yomi Hamzat náà, Ọlọ́run máa náà ti kó gíga tó ń lọ.
Àmín.
Àmín.
Nǹkan tí a fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí gómìnà wa bá wa sọ ní àná ni pé 150 tó ń dárúkọ yìí, is it 75 to the right, 75 to the left, àbí 150 to the right, 150 to the left, sir?
Ẹ sà, ṣé Ẹ jẹ́ kí dá ẹ jẹ́ kí dá
Akọ́fẹ́ béèrè lórí ìyẹn náà sà. Torí pé ẹnìkan sọ pé òyìnbó ni wọ́n fi rọ́ wa lọ́wọ́, kò sí gbogbo wa la ṣe láǹfààní àti gbọ́ òyìnbó. Àwa táwọn bá yín sọ̀rọ̀ yẹn, àbá yín sọ̀rọ̀ láti Olómiyéyé tó rọ̀rọ̀ yẹn ò clear sí wa tó. Àwa tí a fọ́ sínú 150 to the right, 150 to the left, àbí 75 75 yẹn, ìjà lẹ́tọ̀ọ́ láti gba ìwé? Ìta fẹ́ béèrè yẹn nìkan, béèrè ta fẹ́ béèrè yẹn nìyẹn lọ́wọ́ yín sà.
Ọ̀rọ̀ circular road yẹn kan ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Outside 150 làwọn dẹ́ wà.
After 150 lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ok, now ìdáhùn sí ìbéèrè mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ló yẹ kó padà yé wa tí kò yé wa lánàá, ṣùgbọ́n fún pé gómìnà tiẹ̀ gbéra wọn wá yẹn kò lè jẹ́ ká press further. Àkọ́kọ́ appreciate wọn pé wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n yẹn náà ò ní ká má béèrè tí ò bá yé wa. Irú ibẹ̀ yẹn lánàá tí gómìnà try láti sọ Yorùbá, mo rí ibi tí wọ́n ti ń balance ẹ̀, but ó yẹ ká ní MC tó ní ó lè bá wa sọ Yorùbá, èyí tí gómìnà bá lo èbó tí ó lè break it down fún àwọn èèyàn wa. Irú àwọn Yorùbá tá a máa ń sọ nígbà campaign yẹn táwọn èèyàn fi máa ń mọ bí wọ́n tẹ̀ sí, tí wọ́n bá ní problem báyìí náà, ó yẹ ká ní àwọn tí wọ́n mọ̀ bá wa sọ Yorùbá yẹn, kí ó má dàbí pé wọ́n gbọ́rọ̀ yẹn tán lánàá, wọ́n tún bira wọn, ẹ gbọ́ kí wọ́n wí, ẹ gbọ́ kí wọ́n wá ní fèsì wa báyìí, ẹ gbọ́ kí wọ́n kàn táwa sí báyìí. Gbogbo kí yẹn yóò kún bẹ́ẹ̀, yóò clear. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ gómìnà, ẹ máa bá wa ṣiṣẹ́ yẹn. Àwọn tí wọ́n dìbò yàn wá náà ní èdè tá a sì sọ fún wọn tí wọ́n fi gbọ́, tí wọ́n fi tẹ̀lé wa. Tí gómìnà bá ti ṣèbó, tí wọ́n tún sọ Yorùbá lẹ́yìn òbó àti Yorùbá, èdè kan tún.
Ẹ kú sẹ́ o.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun.
07041001887, 07041001887. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Yes sir.
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ka pé kẹ́ ẹ lè bá mi ṣàríyànjú láti gbé gómìnà kan wá sórí rédíò tó mo lè jọ pé mo sì lè jọ gbà wọn àwọn yóò ní láti bá wọn sọ̀rọ̀, mo sì tún bá àwọn aráàlú dákú mọ́ wáyà àti máa bá àwọn aráàlú sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan tí o kò ní jẹ́ pé bóyá àwọn ìta ó tó máa wọ̀ mo fi máa sùn tèlú. Ẹ̀ka tí mi fẹ́ sọ.
Gbogbo tá à ń sọ yìí náà ni, gbogbo tá à ń sọ yìí náà ni dé ti gómìnà.
Tó yóò jẹ́ pé gómìnà lè wà jẹ́ tí ilẹ̀ yẹn 500 meter yẹn mẹ́ta jùlọ bí ló ṣe síbẹ̀, ó yẹ kí wọ́n jẹ́ káwọn aráàlú ló mọ̀ tọ̀mọ́ sọ pé wọ́n ní kó ṣèlú mọ̀ pé àwọn ló mú di 500 tí mo tẹ̀wé yẹn síta, tí mo publish ẹ̀ rárá níbi àwọn náà òṣìṣẹ́ tí wọ́n fi bà wọ́n lórúkọ jẹ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún mi náà wà láwọn tó dìbò fún wọn tó máa ń dùn mí tó máa ń ṣe gbogbo nǹkan báyẹn tó ẹ pé ìwọ lọ́wọ́ ràn yín lọ́wọ́.
Àmín.
Kí wọ́n ṣe kí wọ́n yẹ kí wọ́n tàn síta, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ táwọn náà lo mídíà dáadáa.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07041001887 òní ojú òpó tí àwọn aráàlú tí wọ́n fi ń dá sí. Hello.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́.
Yes sir.
Àwọn ọba Musa Ànàbí Ọjọ́, mo kí yẹn kú làákà ẹ̀ níjà ìwẹ̀yìn.
Àmín.
Ṣé rí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n sọ̀rọ̀ tí mo ní sọ̀rọ̀ tán ṣe sọ, kí gómìnà wa kí wọ́n ṣàlàyé tó tí ó hàn sá wa, kí wọ́n ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Kì í ṣe pé kán máa ṣe àwàdà òye yín, kí wọ́n jẹ́ kó yé wọn pé ọ̀pọ̀lọpọ̀ ti gba ọ̀rọ̀ yìí kọjá bí wọ́n ṣe ń mú yẹn. Nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n gbogbo tó bá dẹ̀ fẹ́ ṣe nǹkan gẹ́gẹ́ bẹ́ẹ̀ yàgbá ṣe mọ́ wípé téèyàn bá fẹ́ pọ̀ fún èèyàn máa ń palẹ̀ mọ́ ni. Ó yẹ kí wọ́n ṣètò, wọ́n dẹ̀ tó bẹ́ẹ̀, ìjọba ni wọ́n. Àwọn tí wọ́n lé wọn dànù yìí, ẹlòmíì lè mọ́ ilé ìkọ́ mọ́ tí ó fi jáde láyé. Ó dẹ̀ kán lè mójútó àárín yẹn, wọ́n tó bẹ́ẹ̀ o. Ẹ̀kúṣẹ́ torí ènìkan torí ọ̀la ni.
Ẹ ṣeun. 07041001887, Adébáyọ̀ Sàràfà. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ohun tí gómìnà sọ ń bẹ̀ yẹn lánàá tó dàbí pé ó dìrò jù fún wa ni pé lórí àwọn tó wà bẹ̀ yẹn tó lóun mú 75, tó lóun mú 150 yẹn, àwọn tibí tó lóun ti mú iná ló ní kí wọ́n yẹn àwọn mẹ́fà, àwọn mẹ́rin kó àwọn mẹ́fà yẹn. So ìyẹn ló mú àwa yòókù náà níbi kan sáà pé kí ló bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àwọn èsì tó bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni pé àwọn ò ní wọlé kan láì jẹ́ pé àwọn compensate. Ṣùgbọ́n compensate ò rẹ nǹkan kan lẹ́yìn pé kí wọ́n sọ pé dá ló dé àwọn yòókù náà táwọn ti mú kíní bẹ́ẹ̀ o, àwọn ò mú kọ́rídọ̀ mọ́. Ìyẹn la fẹ́ kọ́ dákun kí gómìnà kan gbìyànjú wọ́n jẹ́ kó yé wa. Ọlọ́run ní dọ̀rọ̀ wọn rú. Àwa náà dúpẹ́ lórí pé wọ́n tiẹ̀ wá, wọ́n sì wá ṣojú wọ́n dẹ̀ sọ ohun tó da gbogbo ohun tí wọ́n. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yẹn, ó yẹ kí wọ́n kílárí ẹ̀ kó yẹ pẹ̀tọ̀ ibẹ̀ yẹn wọ́n láwọn bó ṣe wà tí wọ́n ṣe fún mọ́ra wọn tó, ṣùgbọ́n bí àwọn máa mú kọ́rídọ̀, àwọn sì wà ní orí rẹ̀. Kágbọ́n bá sọ bẹ́ẹ̀ mọ́ pẹ̀tọ̀ ọ̀dà bí àwọn ti mú kọ́rídọ̀ yẹn náà, àwọn ò mú kọ́rídọ̀ náà mọ́, torí wọ́n bá yẹ mú ìjì kan sí méjì àbí ìṣòro àmì tẹ́mi ń sọ̀rọ̀ yìí, kódà kọjá pé sẹ́ẹ̀fẹ̀ ẹsẹ̀ méjì ni wọ́n mú yóò dé bẹ́ẹ̀ náà. Iná ìlà ń béèrè Ọlọ́run nígbà gidi kò jẹ́.
Àmín, ẹ ṣeun.
Yóò sì máa tẹ̀lé yẹn.
Ẹ ṣeun.
Àgídìgbò níbàjẹ́.
Àmín sà, ẹ ṣeun. Torí àkókò.
Ẹ ọkọ lóyún.
Náà.
Ṣé bí 10:30 láparí?
11 ni, 11 gan ti lù.
11.
Bẹ́ẹ̀ni, 11 gan ti lù bí.
Ó ti lù lọ́dọ̀ yín bẹ́ẹ̀ o.
Ó ti lù, 11 ti lù.
Má bínú, aago 10 ṣe lù sí i.
Ẹ̀mí ti lù bí.
Má bínú. Ẹ ṣe ọ̀là ìpẹ́ nìkan ríngì ẹ̀ jẹ́ agbé kan sí ni. Network yín ni òjì agbádùn area yìí.
Hello.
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 Hello, sir.
Hello.
Hello.
Yes, sir. Ẹ dákun, gẹ́gẹ́ bí prógrámù tẹ̀yìn ṣe.
Yes, ma'am.
Èyí ò wọlé tèmi, ṣùgbọ́n àìsàn ló fẹ́ wọlé mi, ẹ dákun. Ẹ dákun, ìfẹ́ rí bàbá Oríyọmí kan dákun kan ṣàánú fún mi, kan ṣalábàárò mi wò léèyàn. Ìkẹ́kùn ikú di ayé mi mú gbogbo ẹ́sìpìtì tí mo lọ fún orí tí ń ṣe ní kí n lọ fẹsẹ̀ lẹ́tọ̀ọ́ mi sì léèyàn. Ẹ dákun, ẹ ṣàánú mi, bàbá Oríyọmí ṣe tèmi náà, ọlọ́wọ́ bàbá yọjọ́ sí ẹ. Ẹ dákun, ẹ gbà mí lágbàtà o. Wọn lẹ́bì kankan, ẹ dákun, jẹ́ òní kí n yọjú.
Níbo lẹ ti ń pè mà? Níbo lẹ ti ń pè?
Ṣùgbọ́n wọ́n gbé mi wá Bàdàn ni láti Ìjẹ̀bú.
Láti bo náà ti gbé yín wá Ìbàdàn?
Ìwọ oṣù kẹta nìyí tí mo ti wà nílẹ̀ tí mo rí ààrẹ.
Láti bo náà ti gbé yín wá Ìbàdàn?
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Níbo lẹ wá wà báyìí?
Mo wà nìbàdàn.
Níbo ń bàdàn?
Ní Ìdí Òbí. Ìdí Òbí ni ọmọ mi yọjú jọ Monday. Wọ́n ní oníkàwọn tó padà wá Monday, ara lè mí ìgbà orí yọmí ara òní jọ tọmọtọmọ ìsàlù mi ẹtí ṣe ti gbogbo ìyẹn.
Ẹ wo, ẹ pe ọmọ yín, ẹ pe ọmọ yín kó máa gbé yín bọ̀ lágídígbò.
Sá.
Ẹ pe ọmọ yín kó máa gbé yín bọ̀ lágídígbò.
Ṣé ní ìsìn?
Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Lónìí, lónìí.
Yẹ́dà ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ pè kó máa gbé yín bọ̀ lónìí. Tẹ́ bá ti dé, kẹ́ ẹ béèrè ọkọ olóyún.
Ó dáa. Ẹ ṣé.
Tọ́ kò ní jù báyìí lọ lónìí lórí ètò Sókàn Wá. Èmi lọ́nà méjì jù, ẹ jẹ́ ń dágbére. Àwa kì í ṣe aṣòdì síjọba. Àwa ò dẹ̀ desperate.
Àwọn ò dẹ̀ nígbàgbọ́ nínú pé báyẹ̀ ẹnìkan ò bá bàjẹ́, ayé ẹnìkan ò lè dáa. Àníyàn wa àti ìṣe wa sí ẹnikẹ́ni àti sí aráàlú, kọ́lọ́run kó fi dá wa lẹ́jọ́. Èyí tá a mú wá lónìí yìí, ẹ lè gbọ́n tó yàtọ̀ sí ní rédíò mi, àbí kẹ́ ẹ tún máa gbọ́ nǹkan kan pé Oríyọmí tún ṣe báyìí, Oríyọmí tún ṣe báyìí. Mo sọ fún yín pé bájá ò bá gbó mọ́, kúrò lájà o, bá gbó ọ̀bá kàn mọ́, ó kúrò ní àgbò. Lọ́jọ́ tí ò bá ṣe wérewère mọ́, wọn pé lóbùkọ mọ́, torí pé ìṣe kálukú la fi dá mọ̀ tí fi ń jẹun tó ń jẹ́. Ìtẹ́ ẹ fi dá wa mọ̀ náà là ń ṣe. Tá a bá yẹsẹ̀ kúrò ńbẹ̀, ńlẹ̀ lè pè wá lálábòsí, ṣùgbọ́n tá a yẹsẹ̀ kúrò ńbẹ̀, tó yẹ pé tẹ́ ẹ fi dá wa mọ̀ náà ni. Ẹni tó bá sọ nǹkan míì yàtọ̀ sí pé kó dúró, kó dúpẹ́ lórí Ọlọ́run fún ìṣẹ̀dá arú wa, kó sì tún máa fàdúrà ràn wá lọ́wọ́, òun ló ṣàbòsí, torí pé àwọn ò ṣe nǹkan kan ju pé ìtọ́lọ́run fẹ́ tí ó dẹ̀ dùn aráàlú nínú lọ. Abẹ́ ìjọba ṣèrọ ìjọba, àwọn èèyàn tọrọ ìkàn, they are still seeking for clarity. Tó bá yẹ pé gẹ́gẹ́ bí àdéhùn tẹ́ ṣe, a gbọ́ pé ẹ fẹ́ lọ sí gbogbo àwọn ibi tọ́rọ̀ yẹn kàn ní àdó ọkọ lóyún.
Bẹ́ẹ̀ni.
So ní tí wọ́n ń béèrè yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa clear rẹ̀ dáadáa níbòmíì tẹ́ ń lọ. A dúpẹ́ pé bí àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ lọ láti rí àwọn ọ̀rọ̀ yìí. Tẹ́ bá lọ bòmíì, ẹ bá wa clear rẹ̀ dáadáa. Ìdólẹ̀ wáyé, tẹ́ bá dákẹ́ ẹlé, tẹ́ bá dé Olúyọ̀lé, tẹ́ bá dé Ọ̀nà Àrà, tẹ́ bá dé Ẹgbẹ́dá, ẹ dákun, ẹ bá wa clear Àti Lágelú, ẹ bá wa clear àwọn tí wọ́n ń béèrè yìí.
Ọ̀nà Àrà. Àti Lágelú náà.
Àwọn kan ní ká gbé gómìnà wá, ṣùgbọ́n bí wọ́n ṣe ń béèrè yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ ọkọ lóyún, ẹ sọ fún pé mi ọjọ́ tí wọ́n bá ń lọ gbogbo ètò kù, ẹ dákun, ẹ wà represented, kẹ́ ẹ tẹ̀lé wọn lọ.
Ó dà.
Ẹ má cover lórí social media nìkan, ẹ cover lórí social media àtòrí rédíò. Gbogbo ètò tí wọ́n bá sanwó fún lọ́jọ́ náà lórí rédíò, ẹ bá wa bẹ̀ wọ́n, á fún wọn lákòókò míì. A fẹ́ make owó, kì í sọjọ́ náà. Àlétò kan tó fẹ́ dùn yàtọ̀, kì í sọjọ́ náà. Kódà kó jásìkò kọ́kọ́rọ́ alátẹ, ẹ dá dúró, nítorí pé ọ̀rọ̀ yìí ó ń gbẹ̀mí àwọn èèyàn lọ. BP wọn rise, ẹlòmíì ti kú, ẹlòmíì ò mọ kí ló kàn. Ẹ àwa súnmọ́ wọn gan, ọ̀dọ̀ wọn la belong sí. Àwa tá a lówó lọ́wọ́, àwa tá a là tá a rágó, ibi tá a belong sí nìyẹn. Ibi tí irú àwa náà kọ́lé sí nìyẹn. Tó bá ṣe pé circular road gbọ́nà ibi tí ilé wa wà, yóò mú ilé wa náà mọ́. Kì í ṣe pé akọ́lé bì kan tí circular road ò lè gbà. Ẹ dákun torí Ọlọ́run, àwọn èèyàn wọ̀nyí nílò wa púpọ̀ lásìkò yìí, wọ́n nílò wa púpọ̀ lásìkò yìí, ká lè mú un tíjọba bá sọ gangan dé etí gbọ́ wọn. Oríyọmí Hamzat lórúkọ tèmi. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wa, a ní súra wa o.
Àkọ́mọ́ ibi ọmọlúlu sẹ́yìn ti gúnlẹ̀ lórí ọ̀rọ̀ ambassador.
Sọmọ ẹ mọ̀ pé wọ́n ń pè nǹkan kan ní consular services, assistance and protection ti country and embassy tó máa ń rí. Tó bá ṣẹlẹ̀ pé a ní ambassador, àwọn consular services yóò collapse, kò ní sí bẹ́ẹ̀. And kí ni function àwọn services yẹn ni pé passports and visa services yóò wá affected gan. Ok, assistance fáwọn ọmọ orílẹ̀-èdè wa tó bá wà ní òṣòro lórílẹ̀-èdè àgbáyé.
Ta ni wọ́n yàn tí ń ta ni ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè wa ní Kenya?
Yóò mẹ́hẹ̀.
Ta ni rí sọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa ní Dubai àti àwọn orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ ibi tó ìyà ti ń jẹ ọmọ Nàìjíríà?
Yóò mẹ́hẹ̀.
Ìgbà tí wọ́n yan àwọn ambassador yìí síbẹ̀, báwo ló ṣe ṣiṣẹ́? Ṣé àwọn ọmọ Nàìjíríà benefit from them? Tí wọ́n bá dé Nàìjíríà embassy, Nàìjíríà embassies káàkiri àgbáyé, àwọn wo ni máa dá ọmọ Nàìjíríà lóhùn bẹ́ẹ̀? Báwo náà sì ti máa dá ọmọ Nàìjíríà lóhùn? Ǹjẹ́ wọ́n máa ń rẹ̀ wá lẹ́kún tá a bá sunkún débẹ̀? Ṣé kìí ṣe ìkan nínú àwọn ambassador náà ní sọ fẹ́ tí ń bọ̀ Nàìjíríà pé ẹ kọ́ mọ́ lọ Nàìjíríà o, Nàìjíríà ò dáa, kìí ṣe ibi tó ti lè dókòwò sí? Àbáwọn aṣojú wa tẹ̀sán náà kàn ọmọ ìdánmọ́ olólù.
Na Pierre ṣe rí, ó pín sí oríṣiríṣi ẹ̀ka. Àwọn ambassador tí wọn ò ṣiṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ bú wà, ṣùgbọ́n a lè fi tiwọn nìkan ṣe. Àwọn ambassador tí wọ́n sì ṣiṣẹ́ rí wà. Ẹ já wò ó láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí àwọn ọmọ wa ti ń lálàsí àbí tó ti ń rí dààmú. Ẹ já béèrè pé báwo làwọn ọmọ wa tí wọ́n débẹ̀ náà, báwo wọ́n ṣe ọ̀nà wọn wọ́n gbà wọlé. Ẹ̀kejì ni pé most àwọn Nàìjíríà náà tó ń wọlé sí orílẹ̀-èdè míì lágbàáyé, ìjẹ́ wọ́n ń report embassy country wa láti farahàn pé báyìí mo wà ń bí iyo bí mo wà o? Èyí ò bẹ́ẹ̀, because a gbọ́dọ̀ kó tán láti wò pé bó ṣe fi sọ́dọ̀ àwọn embassy yẹn náà, ó fi sọ́wọ́ àwọn tí wọ́n jọ mórí àwọn tí wọ́n ń wọlé sílùú yẹn náà, ọ̀nà tí wọ́n gbà wọlé àti àìfarahàn embassy ó wà ń bẹ̀. Káwọn wo ti àwọn ìyàwó ní àwọn aṣojú àbí àwọn embassy yẹn ń kọ sáwọn ọmọ wa, ó burú jọjọ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ethiopia to Eritrea. Mo rántí ìṣẹ̀lẹ̀ yẹn dùn mí jọjọ. Ọmọlẹ́wà ni àwọn ọlọ́pàá Ethiopia arrest lórí ẹ̀sùn tí wọn ò rí nǹkan fìdí ẹ̀ múlẹ̀, torí editorial report Vanguard ló gbé kíní yẹ, tí wọ́n sì ti Ọmọbìnrin mọ́ ẹ̀wọ̀n ní capital Ethiopia, Addis Ababa. Ó wà lẹ́wọ̀n bẹ́ẹ̀ for several months títí tí ọmọbìnrin fi jáde láyé. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa bẹ́ẹ̀ wọ́n wà lẹ́wọ̀n lókè òkun tí embassy àbí aṣojú ambassador wa tí wọn ò ṣiṣẹ́. Èmi ò sì lè dá àwọn tó ń tìṣọ̀ mọ́ lọ́run lẹ́bi bí ó ń gbọ́ bá ṣe pé bẹ́ẹ̀ wọ́n bá pè é àwọn táwọn àánú lé gangan bó wọ́n ṣe ń ṣe wá sí bí kò sí nǹkan tí à ń là kọjá nínú ilé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn country náà máa ń rí. In that regard, ṣé àwa nítorí pé àwọn kọ̀ọ̀kan náà, àwọn embassy yìí, wọ́n kọ̀ wọn òṣùjú sí wọn gẹ́gẹ́ bí ǹtẹ́ tó kà sí àpẹẹrẹ rẹ̀ tó ń sọ fáwọn olókoòwò pé kó mọ̀ wá síbí, irú ambassador bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n dá padà sílé ni, torí pé wọ́n ní kó lọ kiri ọjà, ó wá gbé ọjà lórí, ló wá ń bọ ọjà tí ó gbé karí, ó wá ń bàjẹ́. Ẹ ti rí i pé irú ọmọ bẹ́ẹ̀ kò yẹ kò ṣeé fi sídìí ìsọ̀. Ó yẹ kí wọ́n dá padà sílé pé padà wá ńlé, ohun tá a bì ọkọ lọ ṣe, òun kọ́ ló ń ṣe.
Okay. Appointing ambassador is not the case now. Most of the high commissioners are business tycoons. Instead of Nigeria to come first where they are representing us, they focus on how to make money, not even minding the consequences of the country reputation. If they have the guts to disrespect my high commissioner, who is the first citizen representing Nigeria, then who am I as a normal citizen?
Ìbónú.
There will be consular officials. The ambassador is just political head there. They are career officials with work still working at Nigeria embassies. Yeah, ṣé gbọ́dọ̀ sọ? So with or without them.
Bí wọn ò sí ń bẹ̀, bí wọ́n wà ń bẹ̀.
Anyway, Ẹ àwọn náà fẹ́ jẹ, ẹ jẹ́ kálukú jẹun, kí wọ́n sáà mọ́ jẹun tí wọ́n fi bàlújẹ́, ìyẹn ló kàn wá jù. Wọ́n jẹun tó normal, wọ́n má jẹun jẹ èyí tó lè bàlújẹ́.
Kó ṣe Níwọ̀n tí wọ́n sì.
Ẹ níwọ̀n tí wọ́n sì. Àwa ò rí bíi pé without having what do you call it, ambassador, Ló stop nǹkan kan.
Ambassador.
Ṣùgbọ́n tí àwọn yẹn fi ń ké náà ni pé àwọn olóṣèlú tí wọ́n ké pamọ́lẹ̀ lẹ́yìn ààrẹ ńgbà tá ààrẹ ò fi wọlé, àwọn náà fẹ́ wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀. Ẹ dákun o, gbogbo ẹ̀yin tó bá yàn, Nigeria first ni o. Ẹ bẹ̀rù Ọlọ́run lára Nàìjíríà o. Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀ o.
Àmín.
Yes, èyí pẹ́ dalábòsí o. Èyí pẹ́ dalábòsí o. Ṣẹ́rí tí èèyàn bá dẹ̀ ti wà justify pẹ̀lú tó ń ṣe, gbogbo tó bá kù tó wà ń bẹ̀ yóò dàbí ariwo ọjà. Ṣùgbọ́n téèyàn náà bá wà justified, ẹ̀mí rẹ̀ náà ò ní súre fún, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Ó yẹ ká wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Bá a ṣe fẹ́ ṣe ojúṣe wa, bẹ́ẹ̀ náà là ń pe àwọn tí ọ̀rọ̀ wọn jẹ mọ́ Circular Road, àwọn tí wọ́n gbé mọ́tò tí wọ́n kiri Ìbàdàn, àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé olóṣèlú ló rán wọn níṣẹ́. Àárọ̀ yìí náà ni a mọ̀ bóyá olóṣèlú ló rán wọn níṣẹ́, bóyá olóṣèlú kọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, he took the bull by the horn yesterday. He moved from his office himself and other political stakeholders. They moved out of their comfort zone yesterday láti lọ sí Ológun Ẹrú, ìkan nínú agbègbè tí ọ̀rọ̀ Circular Road tó kàn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, lọ́jọ́ tí gómìnà ń ṣe àgbékalẹ̀ àbá ètò ìṣúná tọdún 2026 nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí náà ni wọ́n ṣe ìlérí pé àwọn ò lọ sí àwọn ibi tọ́rọ̀ yìí ti kàn. Àwọn sì bá wọn sọ̀rọ̀. Wọ́n lọ lánàá, wọ́n lọ. Àwọn aráàlú sọ̀rọ̀ o. Kódà ó jọ pé àwọn oní Circular Road yìí tọ́rọ̀ ìkàn, wọ́n wà well coordinated. Wọ́n dẹ̀ mú àwọn tó mọ̀rọ̀ sọ tí wọ́n Ọlọ́run fún ní ikimọ̀ làákàyè láti gbé ọ̀rọ̀ kalẹ̀. No insults. It was presented maturely, intelligently, with full of wisdom. Wọ́n béèrè àwọn béèrè, gómìnà náà ò intimidate wọn, wọn àlejò mọ́ wọn, wọn àjágbe mọ́ wọn. Wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ nu wọn débi pé ìkànnì wọn sọ pé ní gbogbo àgbáyé o, ohun ọ̀gbọ́n bíi tí wọ́n ti ń fi 500 meter lẹ̀ fún corridor ọ̀nà. In the presence of governor, ó dẹ̀ presented reasonably tó yẹ pé inú gómìnà gẹ́dùn pé lè ní làákàyè lóòótọ́ o, ó sọ̀rọ̀ ṣùgbọ́n kò bú àwọn. You see, àwa ní Àgídìgbò, àwa ò fi síbì kankan o, ṣùgbọ́n tó bá níbi tá a fi sí, ọ̀dọ̀ aráàlú la fi sí.
Ọ̀dọ̀ aráàlú, bẹ́ẹ̀ ni.
And we don't regret that, torí bá a ṣe fi sọ́dọ̀ aráàlú náà nìyẹn kó tó dà àkókò yìí.
Ìta àdẹ̀mọ̀ wa mọ̀ nìyẹn. Lọ́jọ́ tájà ọ̀bá lè gbó mọ́, ó ti kúrò lájà o. Lọ́jọ́ tágbó ọ̀bá lè kàn mọ́, ó ti kúrò lágbo. Ìtì àmọ́ kálukú mọ̀ òun ni kò máa ṣe, kó má ṣe nǹkan míì, kéèyàn má lọ ti eré sá. Ojú òpó tiwa ni pé position tá a rí ká wà, we are ready to represent the masses, the grassroots, anywhere we find ourselves. Àwọn bá dẹ̀ ṣe ṣètò ọpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, we've never been intimidated. Wọn jágbe mọ́ wa, wọn bá wa jà, wọn bínú. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú ọ̀rọ̀ tá à ń sọ, ó hàn lánàá, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gómìnà mọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá ni. Ìbá jẹ́ pé àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tí wọ́n wà ní corridor of power, wọ́n máa ń record gbogbo tá a sọ. Kì í kàn ṣe pé Oríyọmí tó ti bú yín ni wọ́n ń record ni. Ó ṣeé ṣe kí gómìnà ti mọ àwọn nǹkan kan kó tó dànù. Nígbà àwọn léèyàn kan kọ́ ilé three bedroom flat, well fenced with POP, well tiles, fenced with borehole, wọ́n wá fún ní 450,000 compensation.
Torí Ọlọ́run.
Governor felt bad. He was not comfortable because he's not a bad person. He was not happy with that. Wọ́n wá ẹni ẹ wá sọ fún governor pé, and you said the news flying around said they were adequately compensated. The man was now asking, where is that compensation adequate? And some other things. The discrepancies, working without synergy láàrin àwọn ministries àti government agencies, ó tún wá exposed lánàá, to the extent that these people does not know where to run to. Tí wọ́n bá débi àwọn Ministry of Land ọ̀sẹ̀ lẹ́yìn, àwọn míì ò tún ṣe lẹ́yìn, àwọn míì ò tún ṣe lẹ́yìn. Ó yé gómìnà lánàá, and as a good person he is and is ever been, he was not happy with that. Ó mú àwọn nǹkan kan jáde àti ìgbésẹ̀ kan àti tí gómìnà padà sọ. Tá a bá wá discuss ẹ̀ náà, Comrade Jídìnà, àwọn tọ́rọ̀ ikàn náà yẹ kán pè wọlé.
Sá.
Inú wa dùn, ó ti tẹ́ wa lọ́rùn báyìí o. Ìtókù tá a fẹ́ nìyí o. Gómìnà ṣe dáadáa, dúpẹ́ o. Gbogbo àwọn eléyìí náà yẹ kó jáde, torí gbà tí ò tí ì rí báyìí náà, à ń gbà àwọn call, wọ́n sì tún wá ẹni tó bá tún rú lójú ní tí ó bá sọ. But don't forget that 500 meters has already been gazetted. They said that is 2014. Governor ní 150 now ní àwọn ibi tí ilé bá ti wà. Ẹ jọ̀ọ́, báwo ni gbogbo àwọn ilé náà ṣe máa wà gazetted tó fi jẹ́ pé yóò kúrò ní tólóṣèlú ọmọ fi ṣe campaign, yóò kúrò níbi tá a máa lọ tá a ti máa bẹ nìkan jẹ́ torí pé a fẹ́ dìbò?
Àwọn ẹgbẹ́ Bẹ́ẹ̀ni.
Yóò kúrò níbi tá a ti pé ẹ gbowó, wọn ò sí dáadáa fún yín, tá a máa rúná sí lábẹ́ nítorí personal interest. Yóò dẹ̀ tún kúrò ní tí wọ́n fi máa intimidate àwọn ará àdúgbò yẹn, tẹ́ pófin ó ti wà, yóò ti wọ̀wé. So by that time, wọn à ní ní issue. Kò ní jẹ́ pé wọ́n tún jókòó lórí keg gunpowder tí wọ́n á lọ máa lobby lọ́wọ́ ìjọba tí ń bọ̀. Yóò jẹ́ pé gómìnà yìí ṣe ní àṣeparí iṣẹ́ fún wọn. Ẹ bá dá sí.
Ṣẹ́rí, mo kọ́kọ́ fẹ́ fi ẹ̀mí ìmoore mi hàn sí gómìnà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń ṣe ìwọ́de yẹn. Ọwọ́ tí gómìnà fi mú ọ̀rọ̀ yẹn, inú mi dùn gan. Kí lọ̀rọ̀ yẹn ni pé à ń dín àkàrà. Ìgbà tí gómìnà ó react, wọn ò fi ojú tó le àbójú ìbínú, wọn ò fi wò ó, torí mo rí posture wọn, mo rí composition wọn lórí matter yẹn, tí àwọn kan sì bẹ̀rẹ̀ sí í parọ́ pé àkàrà táwọn ń dín yìí o, àkàrà gómìnà kìíní kan ni o. Gómìnà sì bẹ̀rẹ̀ sí í fi sọ̀rọ̀ pé ta ni wọn ò ní díkà torí ẹ̀ ńgbọ̀ bá yá. Ẹ fi mọ̀ pé kìí ṣe tí ọmọ ń fojú ojú tó ojú ìbínú àbí tó máa ń fi kanra fèsì sọ̀rọ̀ tó bá dùn ún. Ipò àgbà kan nìyẹn, torí kò sẹ́ni tí wọ́n rorú ẹ̀ sí tí wọn ò ní bọ́rọ̀ bú àbọ̀rọ̀ kọ̀bákùgbé lẹ́nu ẹ̀, àtàwọn tó ń dín o, àtàwọn tí ò dín o. Nígbà tí wọ́n tún àdírẹ́sì wọn bẹ̀ ní àná tèmi wò ó, gómìnà sórí fásitì iṣu àkàrà yẹ pé ká tó kò ń bí gbogbo alájà kàrà o. That's a friendly, a sportsmanship atmosphere tó fi hàn wípé ẹ má mú mi lọ́tà, mi sọ̀tà yín. Ó wáyé bẹ́ẹ̀ ni. Gómìnà tí wàá sọ̀rọ̀ kan bẹ̀ yẹ, ó ní sẹ́mọ̀ pé ènìyàn ni mímí sọ lọ́hùn, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tí bá ti pàkíyèsí mi sáwọn àṣìṣe mi, màá ṣe correction lórí ẹ̀. Gbogbo Ọlọ́run nìkan ni ò lè ṣàṣìṣe. Mo fetí ara mi gbọ́ gbọ́, Ọlọ́run nìkan ni ò lè ṣe àṣìṣe. Now, bóríborí bí wá ni pé gómìnà wa set up committee. Committee yẹ ó dì pẹ̀lú Urban Development Agency àti àwọn aráàlú, pé kí wọ́n jókòó, kí wọ́n work out strategy of compensation or resettlement. Resettlement pé ibi tí wọ́n kó àwọn tí kìíní yẹn bá affect, ibi tí wọ́n relocate wọn sí, pé kí committee kan wà. Ara nǹkan tí wọ́n fẹnu kò sí ń bẹ̀ ní àná nìyẹn. Arábìnrin kan tiẹ̀ jáde tó sọ̀rọ̀ pé kò bá tiẹ̀ wo òun kí gómìnà tún dín 150 yẹ sí 75 or 70 or 60 sá thereabout. Ó ní kí governor dín. One of the kudos I will give to that meeting is this: it was a democratic, robust discussion. As bẹ́sẹ̀ sọ́dọ̀ kan, chairman, kò sí intimidation, kálukú free láti sọ èrònú rẹ̀, láti sọ bó ṣe ń dùn wọ́n sí. Máa kan wá béèrè ń béèrè bẹ́ẹ̀ kan lánàá tí n fẹ́ gbàgbé. Ó ní gómìnà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ báyìí o. Ó ní but àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ́ngbà míì kì í rí bẹ́ẹ̀ mọ́ ọ̀nlẹ́ táwọn bá fi fídíò bí tẹ́ bá fi hàn fi àwọn tó bá fẹ́ tako ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àwọn ìlérí tẹ́ ẹ ṣe. Ó náà wọ́n bá gbà yín mọ̀ràn, gbogbo nǹkan tẹ́ ẹ ń sọ yìí, kẹ́ ẹ kọ́ sínú ìwé kó wà ní kíkọ sílẹ̀. Mo gbọ́ lánàá, kẹ́ ẹ sì buwọ́ lù ú kó ní àṣẹ ìjọba nínú pé Ọ̀yọ́ State Government sọ nǹkan báyìí o, ẹgẹ́ bí àṣẹ tá a fún mi ẹbí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, mo sì buwọ́ lù ú o, tẹ́ ẹ sì fi láwọn lọ́wọ́, tí kò ní jẹ́ wípé ayẹ́kàn sọ bẹ́ẹ̀ à ní níbi tá a ti gbà yín mú kò ní sí. Ẹni tó sọ̀rọ̀ yẹn, mo fẹ́ believe pé he must have a legally trained mind. A legally trained mind ni ẹni tó mọ̀ nípa òfin, nípa ẹ̀tọ́, nípa nǹkan tá a bá kọ sínú ìwé pé kò ṣeé yí padà, tẹ́ fi hàn àwọn èèyàn tó bá fẹ́ takora rẹ̀, àbí tí gómìnà gangan tó bá fẹ́ gbàgbé tako ara rẹ̀ pẹ̀lú ìrírí tó ṣe, ó ní kí wọ́n buwọ́lù. Ṣé láwọn ìgbésẹ̀ yìí dáa gan? But nǹkan tèmi retí ni pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá, ó dùn tóòtọ́, ó sì dá létí tèmi, but tí n bá tí ì rí kí nǹkan tí wọ́n ń sọ mbẹ́ lánàá kó máa lápa bẹ́ẹ̀, màá tó pàtẹ́wọ́ délẹ̀ nígbàgbọ́ tèmi ni o, torí ọ̀rọ̀ a máa dùn sọ́ngbà míì àti ṣe rẹ̀ ó máa nira o. But tí gómìnà bá lè mú ṣẹ bẹ́ẹ̀, tí wọ́n sọ àwọn nǹkan tí wọ́n sọ lánàá yẹn fún wọn, àwọn ìlérí àná yẹn tí wọ́n mú ṣẹ fún wọn, inú mi ò bá dùn gan káwọn aráàlú náà kí wọ́n wá pè wọlé láti fayọ̀ wọn, because tí gómìnà bá sọ̀rọ̀ tó sì ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́, ó tó ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá mọ èébú òṣìkà, ó yẹ kó mọ ó kì í ẹni rí.
Bóyá nítorí ṣáájú àkókò yìí, bẹ́ẹ̀ bá gbàgbé níjó ní tí gómìnà bá àwọn tí ọ̀rọ̀ sákúlà kàn tó bá wọn sọ̀rọ̀ nílé ìjọba. Sọ pé wọ́n sọ̀rọ̀ 75 75 left, 75 right, tó jẹ́ pé lẹ́yìn ìgbà náà ọ̀rọ̀ míì tún súyọ lórí rẹ̀.
Ó tún súyọ.
Bóyá torí ẹ̀ ni ẹni tó ní kí gómìnà ọkọ̀ lẹ́hìn kọ́mọ́ kàn jẹ́ audio, ẹgbẹ́ audio, ó ti yé yín.
Ó yé mi. Ọkọ̀ lóyún, nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan, mò ń bá àwọn kan sọ̀rọ̀, mo wá ń sọ fún wọn wípé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ bá kọ ọ́ lẹ̀, kì í ṣe àdéhùn gidi, torí pé kí ni, kò sígbà tí ò lè yí padà. Even àwọn tó jọ́ọ̀jì nínú sí òfin, wọ́n gbàgbọ́ pé gbogbo ohun tá a bá sọ pátápátá, ẹ jẹ́ kó àkọọ́lẹ̀ rẹ̀ wà. Ó ní ẹni tó béèrè béèrè yẹn àbí tó pè fún kíkọ́ lẹ̀, ó ti rí pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, gẹ́gẹ́ bí ẹ̀ tọ́ka sílẹ̀ ní ìsìn àtàwọn nǹkan míì bẹ́ẹ̀, pé ibo láti gbá ìjọba ní ọwọ́ mú, lọ́rùn ọwọ́ mú, pé ohun tẹ́ ẹ mọ̀ sọ rèé, tẹ́yìn náà sì kọ́ jáde ohun rèé o, ẹ sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ti wí. Now one two ni pé irú nǹkan báyẹn á ní legal implication. Legal implication wà fún. Mo sì gbàgbọ́ pé tíjọba ọba ní ṣàbòsí wọn, tíjọba bá gbé àwọn ṣetán láti ṣe báwọn ti wí tòótọ́, ó yẹ kí wọ́n lè tẹ̀lé ìmọ̀ràn tárákùnrin yẹn sọ láti kọ sílẹ̀, so that tí wọ́n bá bẹ̀rù legal implication pé sáwọn ará bí ò lè gbá wọn lọ ilé ẹjọ́ àbí sọ̀rọ̀ báwọn ṣe case lórí ẹ̀, tọ́kí lóòótọ́ ni ọkàn ìfẹ́, ọkàn wípé a fẹ́ kó yín kò, a fẹ́ nu omijé yín nù, kí wọ́n kọ sílẹ̀ ní kó sì sáyẹ̀nsì gbogbo tí wọ́n sọ yẹn pátá.
Ọkọ lóyún.
Ó yẹ pẹ̀lú.
Comrade.
Now, ṣe rí, àkọ́kọ́ ni wípé a ti ń bọ̀ wá sí regionalism tó máa fi pọ́n approve wọ́n grant state policing. Kò sí ibikíbi lágbàáyé tí wọ́n ti ń rọ̀nà federal system of government tẹ́ pé ìjọba àpapọ̀ nìkan ló mọ̀ ní ìṣàkóso àbí ìdarí lórí ọlọ́pàá. Mo fẹ́ kí àwọn gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire, èyí ìkọ́lá àkọ́kọ́ wọn tí wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Tá a bá gbàgbé, nígbà tí arákùnrin Rotimi Akeredolu late, àwọn kọ́ àwọn náà gbégbèsè pẹ̀lú Governor Ṣèyí Mákindé and the entire South West governor ńgbà yẹn, nígbà tí ètò ààbò tó mẹ́hẹ̀. Tá a bá gbàgbé ńgbà yẹn náà, a rí wípé Ó so èso rere ìgbésẹ̀ fún Àmọ̀tẹ́kùn. Ọdún wọn bá ọ̀pọ̀lọpọ̀ àtakò pàdé láti ọ̀dọ̀ Malami. Malami dìde ogun sí wọn wípé àlátẹ̀ ńlá yẹ ò kò lè ṣẹ, ṣùgbọ́n mo kí àwọn ọmọ akíbí Governor Ṣèyí Mákindé, late Rotimi Akérédolú and other the rest of them tí wọ́n dúró pé Malami o, àlátàwọn ńlá yìí o yóò padà ṣẹ, ṣojú ẹ̀ ní ó sì ṣe. Now, by the virtue of constitution, gbogbo state kọ̀ọ̀kan ní agbára láti ṣe òfin, láti gbé àbá kalẹ̀ based on the peculiarity state wọn. Èmi ọ̀hún á mọ ìdí tọrọ state police fi ń falẹ̀. Tá a bá gbàgbé, vice president Yemi, former vice president Yemi Ọ̀ṣínbàjò, àwọn náà wà lára àwọn tó advocate for state police o, even ìgbà tí wọ́n wà ń jọba. By section 214 to section 216, okay, tí wọ́n amend it, wọ́n dey create and regulate police formation for states. And apart from that, á jẹ́ kí policing wà local. Kálukú ló ní, every state ló ní peculiarity ti tiẹ̀. Ẹ lè máa fẹ́ tó ọlọ́pàá tó wà ní Kẹ́bí àbí Yobe kó wọ́n mọ̀ ṣe police ní Ìbàdàn níbí, kò mọ tẹ̀rẹ́ ń bí yìí, ojú ìrọ̀rùn kò dá síbí. Bó lè ṣe lọ́pọ̀ ọlọ́pàá láti Bayelsa wá sí Ogun State, ibi ò lè yé. And security should be local. Nǹkan tá à ń pè fún nìyẹn. Tá a bá lọ sí US, àwọn àyìn tẹ́ lọ sí US dáadáa, àtàwọn tá a ti débẹ̀ rí, ní state kọ̀ọ̀kan wọ́n ní police titi wọn lamẹ́ríkà. State bá sì ní police tiwọn, olóhùn wọn ń ṣiṣẹ́ pọ̀ intelligently. Ọlọ́pàá state kọ̀ọ̀kan, wọ́n build ẹ̀ in accordance peculiarity state yẹ láti lè mójútó ìwà ọ̀daràn. Ọdún kò sí nǹkan tí ò ní padà ní ìdojúkọ o. Ẹgẹ́ pàṣẹ nípa Àmọ̀tẹ́kùn náà ní ìdojúkọ, but notwithstanding, tá a bá gbé wò síra wọn, àṣeyọrí tí Àmọ̀tẹ́kùn ní àti kùdìẹ̀kudiẹ wọn, níwòye tèmi o, àṣeyọrí wọn ga ju kùdìẹ̀kudiẹ wọn lọ níwòye tèmi. Now, mo wá clap fún ìjọba àpapọ̀ tó máa lè pass into law, torí ìwé kó tí ì di òfin, láti rí i pé state police ó di òfin kí state. But tí màá kàn béèrè fún ni wípé kò pa dandan o kí gbogbo state ní lẹ́ẹ̀kan náà o, kí state kọ̀ọ̀kan yàpò rẹ̀ wò, kó sì mọ̀ pé òun lè ṣàmójútó àwọn ọlọ́pàá tí wọ́n bá dálẹ̀ o. Torí pé kí ni kí state tó bá kó wọn lágbára àti mójútó state police kó má ṣàfarawé state tó bá lágbára ẹ o, torí pé ìgbà míì tí ṣàfarawé nǹkan tẹ́yìn ò tó ọmọ múyà lọ́wọ́ o.
Ok, èèyàn kan ní ìgbà tí wọ́n kọ́kọ́ ṣe meeting gbà yẹn, ṣe mọ̀ pé ìpínlẹ̀ Èkó ò faramọ́ Àmọ̀tẹ́kùn, wọn àdẹ̀ ní Àmọ̀tẹ́kùn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní ká wá dá Àmọ̀tẹ́kùn padà sí kán di state policing, báwo ló ṣe fẹ́ jọ ṣiṣẹ́ papọ̀? Àti pé kí ni ẹ rò pé ó jẹ́ kí ìpínlẹ̀ Èkó ní àwọn ò faramọ́ Àmọ̀tẹ́kùn?
Nígbà yẹn, tí ń bá gbàgbé, tí ń bá rántí dáadáa, òṣèlú wà nù nǹkan tí ìpínlẹ̀ Èkó tí wọ́n wá òun lọ Àmọ̀tẹ́kùn. Wọ́n ń wojú ìjọba àpapọ̀ torí ìjọba àpapọ̀ faramọ́ ìdásílẹ̀ Àmọ̀tẹ́kùn. Wọn sọ lẹ́ẹ̀kan pé ó fa nǹkan tó fa gbígbéná ojú ara ẹni láàrin Malami àti late Rotimi Akérédolú nígbà náà lọ́hùn. Àwọn ò sì fẹ́ rí wọn bí anti-federal government nígbà yẹn. Ẹ̀kejì ni pé ìpínlẹ̀ Èkó ń claim pé àwọn ò ní igbó lọ́dọ̀ àwọn, tí kò sì rí bẹ́ẹ̀. Iṣẹ́ Àmọ̀tẹ́kùn ọkọjá inú igbó ọkọ̀ jẹ́ bó, torí pé òṣèlú táwọn fi ń wò ó, ojú òṣèlú pé àwọn ọ̀fẹ́ dàbí ẹni tó tako ìjọba òkè, àwọn dá dúró. Bọ́ gbogbo méjì tí wọ́n ń ṣe yẹn náà, wọ́n bá wọn ṣe. The only thing kan ni pé wọn ò yí fẹ́ tiẹ̀, wọn ò dá sílẹ̀ ní state wọn tí mo kàn ní sí nìyẹn.
Wọ́n bá wọn ṣe kẹ̀.
Wọ́n ṣe meeting pẹ̀lú wọn gbà tí wọ́n ṣe meeting Àmọ̀tẹ́kùn. Wọn àwọn gómìnà yẹn, gómìnà Èkó wà meeting gbà tí wọ́n fẹ́ fọ́ Àmọ̀tẹ́kùn mọ́ ọ̀kan ìfẹ́ tí state wọn ni.
They never supported Àmọ̀tẹ́kùn.
Nígbà bẹ́ẹ̀ ni, wọn ò ìfẹ́ tí state wọn, wọn ò dá sílẹ̀. Wọ́n ń wo ti federal government gbà yẹ tí mo rò pé ńlọ́fà nìyẹn, kó torí pé federal government ò fojú wọn ò fojú re wo ìdásílẹ̀ Àmọ̀tẹ́kùn nígbà náà lọ́hùn. Àìfojú re wo láti ọ̀dọ̀ federal government, mo gbà pé kó ńlọ́fà tí Lagos State fi fà sẹ́yìn láti mọ lè kópa nú ẹ̀.
Òun náà lọ́fàá tí wọ́n fi gbé ìbọn pekúpekú fún wọn.
Sẹ́yìn pígbà yẹn gẹ́gẹ́ ìgbà tí wọ́n tẹ́ ń pè ìbọn pekúpekú yẹn, ohun tí wọn ò fẹ́ kó dúró, gbogbo nǹkan pátápátá wọn fẹ́ ṣe láti sọ wọn dakú rẹ̀ tẹ̀, wọn ò fẹ́ kó dúró. And to that effect, gbogbo tí wọ́n mọ̀ ṣe pátá yóò mọ̀ jẹ́ nǹkan tẹ́ pé yóò mọ̀ tàbùkù wọn ni nìbọn tí wọ́n fi ń lò fi rí bó ṣe rí yẹ.
Ọkọ lóyún, sórí ẹyọ kan lẹ fún wa, ẹ yẹ ọ̀dọ̀ yín wò.
Ntí ó wà níbí, bóyá ó jẹ mọ́ ntí à ń gbé bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń bá bọ̀ ṣáájú àkókò yìí ni wọ́n ti ń béèrè nípa pé látìgbà tí ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti bẹ̀rẹ̀, Wọ́n ní wọ́n yan àwọn ambassador, ṣùgbọ́n ní báyìí ó jáde nínú ìwé ìròyìn láàárọ̀ yìí pé ààrẹ wọ́n ti fi orúkọ àwọn mẹ́ta kan sọwọ́ sílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wípé láti fi wọ́n ṣe ambassador. Ìbéèrè mi lórí ẹ̀ wá ni wípé yíyan ambassador, ipa wo ni ó ní lórílẹ̀-èdè Nàìjíríà?
Àyàn ambassador.
Ǹjẹ́ orúkọ àwọn ambassador yẹn wà ń bẹ̀?
Ẹ gbọ́.
Ó wà ń bẹ̀.
Ẹ kà wọ́n, à ń retí ti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Káyọ̀dé Ààrẹ, Aminu Dàátù, Ayọ̀délé Ọ̀kẹ́ àbí Òkè, bí wọ́n ṣe kọ́ nù.
Ọ̀kẹ́ ni, ọ̀kẹ́ ni.
Ó kọ́ mẹ́ta tẹ́ fi sọwọ́ nù.
Ẹ ẹyìn ààrẹ yẹn, ẹ bá bí anísọ̀ lọ́jà àbí kọ́lá mọ́ pé láàrẹ ni.
Òun náà ni.
Òun náà ni.
Pé orúkọ tààrẹ yẹn náà yọ dàbí pé ọmọ fẹ́ jọ Ìbàdàn díẹ̀.
Káyọ̀dé Ààrẹ, bí wọ́n ṣe kọ́ nù.
Gbogbo ilẹ̀ Yorùbá ní máa jẹ́ Káyọ̀dé.
Sẹ́ẹ̀rí ìdílé
Ṣùgbọ́n ó dàbí pé Ìbàdàn nìkan làárẹ̀ wà.
Ẹ gbọ́, ṣé Ìbàdàn nìkan làárẹ̀ wà?
Ẹ ìjòyè làwọn yòókù níbi tí wọ́n bá wà, Ìbàdàn nìkan làárẹ̀. Ó yá, ó yá.
Sẹ́ẹ̀rí tí mo rí nípa the delay tó wọ ambassadorial appointment is quite unfortunate. Kí lójúṣe àwọn ambassador? Àkọ́kọ́, òun ni wọ́n, àwọn ni wọ́n dúró rẹ bí aṣojú orílẹ̀-èdè níbikíbi tí wọ́n wà lágbàáyé. Aṣojú orílẹ̀-èdè wa wọ́n jẹ́ lágbàáyé. Kí ni ìṣojú ojúṣe wọn? Àkọ́kọ́ ni pé láti protect interest Nàìjíríà ní country tó bá fi wọ́n sọwọ́ sí. Ẹ̀kejì bí rẹ̀ ni pé láti lè polówó Nàìjíríà, láti project image wa sí àwọn àjọ àgbáyé àbí kí wọ́n post wọn sí pé ojú tẹ́ fi ń wò wá o, ẹ má fò wá bẹ́ẹ̀ o, ẹ fojú rere wò wá, ẹ sì mọ jẹ́, ẹ máa jẹ́ kí àwọn ọmọ yín tó ń ṣokòwò kí wọ́n wá dókòwò lọ́dọ̀ wa. Ambassador lọ ṣeré níbi tá a rán lọ, ó lọ protect interest country, ó lọ protect àwọn ọmọ wa tó wà ń bẹ̀. Thirdly, ó lọ wú àwọn investor wá. Ó ní ohun ààrẹ, ohun federal government níbikíbi lágbàáyé tá a bá rán lọ. Now, tí country kan bá fẹ́ country kan ṣe papọ̀ nípa okòwò, nípa àjọṣe, àbí nípa pé àṣẹra wa gúnra wa, ambassador ìlú yẹn yọ kàn sí country yẹn pé ojú táwa fi wòrè àti pé ẹjẹ́ àyanjú ẹ̀ báyìí. Kí wàá léwu tó wà ń bẹ̀ tí a bá ní ambassador? Ó túmọ̀ sí pé Nàìjíríà ò ní aṣojú, kò ní ohùn ní àwọn orílẹ̀-èdè àgbáyé. Àìsí ní ohùn, voice wọn bẹ̀. Ok, ewu tó wà ní pé ohunkóhun policy ìlú yẹ tó bá ń ṣe àkóbá àbí tó bá jẹ́ ìjàmbá fún Nàìjíríà, kò sẹ́ni tí yóò béèrè wọn léèrè pé ibi tẹ́ ń fojú rẹ̀ kò rí bẹ́ẹ̀, kò sẹ́ni tó defend wa ń bẹ̀. Now, ó wá ń ṣe kàyéfì fẹ́mi reason tó fi di pé wọ́n dá ambassadorial appointment, wọ́n dá dúró. Bóyá yìí kàkún ni o, mi ì lè sọ ìdí tí wọ́n fi dá dúró tó fi di pé ó di àsìkò yìí. But thanks, mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ náà pé wọ́n ti yàn wọ́n báyìí kí wọ́n bọ́ sójú iṣẹ́ láti lè lọ ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ohùn, gẹ́gẹ́ bí aṣojú, gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ mú àwọn olókoòwò wá sí Nàìjíríà láti jẹ́ kí ọrọ̀ ajé wa gbèrú sí i.